Happy wedding anniversary. Hey, hey. Happy wedding anniversary, Evangelist and Pastor Mrs. Victor Aina.
We wish you happy wedding anniversary.
Lẹ́wí.
Congratulations, happy wedding anniversary.
Evangelist
and Pastor Mrs. Aina together forever.
If not be for God, where you for be? Evangelist and Pastor Mrs. Victor Aina. If no be for God, where you for be? Ah, fruitfulness in your marriage, na who dey do am?
Jesus.
Peaceful life wey you dey enjoy, na who dey do am?
Jesus.
You no lack, you no beg, na who dey do am?
Jesus.
Surplus of blessing, na who dey do am?
Jesus.
Oya, ẹ lanu ẹ kọrin.
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú wa. Àmúre.
Oore rẹ̀ lórí ẹbí wa pọ̀ pọ̀ lápọ̀jù.
You do well o, you took care of us.
Eh. Ah.
Àmúre.
Kò jẹ́ kẹ́bí wa kó tú bàbá àgbà amóore. Kò jẹ́ káyé ó ṣe ṣìyàn sí wa. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tilẹ̀ ti fi mú. Ojú mẹ́rin kò jẹ́ kó di méjì, ó ṣeun. Ọkọ wa kò jẹ́ kó dọkọ lọ́kọ. Aya wa kò jẹ́ kó dáyà láyà o. Àdúpẹ́.
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú wa.
Ọlọ́run. Àtòrí bágúnyán bá tẹ̀pọ̀ lọ́rùn kò ní jẹ́.
You do well o, you took care of us.
Ah. Ọlọ́run.
Àmúre.
Simoni, kí la wá ṣe tàfi kọlù wá ta forin ọpẹ́ sẹ́nu?
We wish you happy wedding anniversary.
Ilẹ̀ wí.
Congratulations, happy wedding anniversary.
Evangelist and Pastor Mrs. Aina together forever. Evangelist Victor mi o Aina. Ọkọ lórí Pastor Mrs. Títílayọ̀. Dádì Eliasa mi, bàbá jọ mi lójú. Ọ́fíìsì mi sọ́lá máa gbádùn lọ. Pásítọ̀ Yẹmí Àìná máa lóní kí ẹ fún wedding anniversary tòní. Ó ní ẹ ò ní fẹ́ yí ṣàṣemọ́ o. Ó tún ní ẹ dàgbà, ẹ pẹ́ bí mọ́pẹ́ ṣe ń pẹ́. Ẹ ò ní mọ̀ sí bẹ́ẹ̀ lẹ ò ní mọ̀ ya. A kì í bọ́ lọ́rùn rìn ká jogún òfo. Ire ni, ire ni, ire ni, ire ni tẹ̀yìn, ire ni. Tọkọtaya tọmọ á, ire ni. Ẹ ò ní mọ̀ ṣe mọ̀ ya, ire ni. Happy wedding anniversary.
We wish you happy wedding anniversary. Congratulations, happy wedding anniversary. Evangelist and Pastor Mrs. Aina together forever.
Ẹ ṣe ń celebrate wedding anniversary yìí. Ìrì owó kó wáyé wá. Ìrẹ̀lẹ̀ tuntun kó wáyé wá. Ìrì ọmọ tuntun kó fi lé iṣẹ́ bùgbé o. Àmín in Jesus' name. Àmín àṣẹ.
We wish you happy wedding
Happy wedding anniversary.
Congratulations, happy wedding anniversary.
Oh.
Evangelist and Pastor Mrs. Aina together forever.
Ìṣọdún èyí àmàtúnṣe mi.
We wish you happy wedding anniversary. Congratulations, happy wedding anniversary.
Ah. Oh.
Evangelist and Pastor Mrs. Aina together